Ìrònú sorí àgbàkodò látìgbà tí ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà wọ́n ti kéde pé October ní àwọn fẹ́ gbé apá kejì Ìkúnlẹ̀ jáde, tí àwọn olólùfẹ́ wọn tí wọ́n sì fọnmú já pé kí ló dé tí ó jẹ́ pé October ni wọ́n gbé jáde. Níbẹ̀ sì ni a ti rí àwọn míì tí ó ti ń bi Jídé Àwòbọ́nà pé ìgbà tí wọ́n mọ̀ pé October làwọn fẹ́ gbé Ìkúnlẹ̀ apá kejì jáde, kí ló dé tí wọ́n gbé apá kìíní jáde nínú oṣù July? Lẹ́yìn ìgbà tí ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà tí ó ti fi ọjọ́ tí ó fẹ́ gbé Ìkúnlẹ̀ apá kejì jáde, tí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n sì ti fọnmú já pé kí ló wáá dé tó pẹ́ tó yìí. Nígbà náà ni a rí tí Jídé Àwòbọ́nà tún fi fídíò míì síta pé òun ò bá ti mọ̀, òun ò bá ti sọ ìgbà tóun ó gbé Ìkúnlẹ̀ apá kejì jáde, tí ó sì tún kọ síbẹ̀ pé kí àwọn olólùfẹ́ kí wọ́n má bínú sóhun pé bó ṣe gbà ní pé October ò ní pẹ́ dé tán o, pé Ìkúnlẹ̀ apá kejì òní yóò jáde. Àwọn tí wọ́n bá sì ti wo apá kìíní, kí wọ́n tètè lọ wo apá kìíní lórí Jídé Àwòbọ́nà TV o. Ṣe rí nínú fíìmù Ìkúnlẹ̀ apá kìíní, níbi tí ọ̀rọ̀ Gbadé àti Ìbídùn tí ó parí sí, kò yẹ kí ó pẹ́ tó bá náà tí ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà tí wọ́n fi gbé apá kejì jáde. Torí tá a bá ní ká wò lọ ká wò bọ̀, olóyún tó ń rọbí, ṣé odidi oṣù 2 ni yóò fi rọbí ni? Ìgbà náà ni wọ́n tó fẹ́ gbé Ìkúnlẹ̀ apá kejì jáde fún wa o. Ẹ̀yin tí ẹ bá ti ń retí Ìkúnlẹ̀ apá kejì, ẹ má bínú sí ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà o. Wọ́n ti ní kò sí nǹkan tí àwọn fẹ́ ṣe sí pé ó dínú oṣù October kí àwọn tó gbé Ìkúnlẹ̀ apá kejì jáde. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Ìkúnlẹ̀ apá kìíní, ẹ tètè lọ wo lórí Jídé Àwòbọ́nà TV o, kí ẹ lè bá mọ ìdí tí àwọn olólùfẹ́ Jídé Àwòbọ́nà tí wọ́n fi fárígá pé October ti pẹ́ jù tí wọ́n fi gbé apá kejì Ìkúnlẹ̀ jáde. Ṣe rí fíìmù Ìkúnlẹ̀ kò ṣeé fẹnu ròyìn o, kò ṣeé fẹnu sọ, ìròyìn ò sì tó àfojúbà. Ẹ̀yin tí ẹ bá sì wo Ìkúnlẹ̀ apá kìíní ní ẹ kẹ́ ẹ tètè lọ wò ó lórí Jídé Àwòbọ́nà TV kí ó lè bá yí ẹ̀yin náà ìdí tí àwọn olólùfẹ́ Jídé Àwòbọ́nà tí wọ́n fi ń faraya. Torí a gbọ́dọ̀ tètè mọ bí Gbadé bí ó ṣe ṣe ọ̀rọ̀ Ìbídùn tó ń rọbí sí tí kò fẹ́ gbé lọ sí ilé ìwòsàn, tí ó sì ti gbá nǹkan mọ́ ìyàwó rẹ̀ Wúrọ̀ọlá lórí. Gbogbo wa fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà fẹ́ já sí ni ó fà á tí àwọn olólùfẹ́ fi ń fi ẹ̀hónú hàn fún Jídé Àwòbọ́nà pé October tó dá fún Ìkúnlẹ̀ apá kejì ó ti pẹ́ jù, ṣùgbọ́n a rí nǹkan tí a fẹ́ ṣe sí i. Agbo wa á ní sùúrù náà ní títí dìgbà tí ìràwọ̀ òṣèré wa tí wọ́n bá gbé Ìkúnlẹ̀ apá kejì jáde. Ẹ̀yin tí ẹ bá ti wo apá kìíní, ẹ tètè lọ wo ojú lórí Jídé Àwòbọ́nà TV o. Kò ṣeé má wo fíìmù ni o, torí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí ń lélẹ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel wa kí ẹ lè bá tètè mọ̀ tí ìròyìn míì bá tún jáde lórí Ìkúnlẹ̀ apá kejì, á jẹ́ kí ẹ tètè gbọ́. Ẹ má gbàgbé àti subscribe sí channel yìí.